Wonderful evening and welcome to the National News at 6 on Honor 103.5 FM. First, the headlines. Military cautions communities against negotiating with terrorists. NYSC Director General confirms 77,000 naira monthly allowance for corps members. Oyo State drops charges against Ooni's ex-queen, others. On the foreign scene, over 85 Palestinians killed in latest Israeli airstrikes on Gaza. In sports, Japan becomes first team to qualify for 2026 World Cup. Now the news in details. I am Richard Apple. Let's start with reports that the Defense Headquarters has warned communities in northern Nigeria against making peace deals with bandits and terrorists. According to the Director of Defense Media Operations, Major General Marcus Kangye, the military is not aware of such arrangements and does not support them. Reports have emerged that some communities, having lost confidence in security agencies, have opted to negotiate with armed groups. These communities have been imposing levies on themselves, specifically community leaders in Jibai, Jibia, Batsari, and Safana local government areas of Katsina State, reached a peace deal with bandits kingpin earlier in the month. The Director General of the National Youth Service Corps, Brigadier General Olakunle Nafiu, has assured corps members that the new monthly allowance of 77,000 naira will take effect starting this month, March 2025. Brigadier General Nafiu made this announcement during an interactive session with corps members at the Wuse and Garki NYSC zonal offices in Abuja. This development comes months after the NYSC proposed increment of the allowance from 23,000 to 77,000 in line with the new minimum wage of 70,000 naira approved by President Bola Tinubu in July 2024. And from the pace of the state, the Oyo State government has dropped all charges against Naomi Silekunola, the ex-wife of the Ooni of Ife, Oriyomi Hamzat, owner of a private radio station in Ibadan, and Abdullahi Fasasi, principal of Islamic High School, Bashorun, Ibadan. The trio faced legal action after a tragic stampede at a children's event in December 2024, which claimed the lives of at least 35 children. According to Oyo State Attorney General Abiodun Aikomo, the decision to drop the charges was made in the interest of justice. Aikomo explained that the affected parties showed empathy and compassion and that the essence of the prosecution is not to persecute but to serve justice. The defendants were seen visibly relieved and smiling after Thursday's court session following the dismissal of the charges. This development brings an end to the legal proceedings against them and allows them to move forward free from the charges related to the tragic events. On the foreign scene, at least 85 Palestinians have been killed in overnight Israeli airstrikes in Gaza, according to the territory Hamas-run health ministry. This latest attacks brings the total death toll to over 430 people in the past 2 days. Israel's military said it intercepted three rockets fired by Hamas's armed wings in response to the airstrikes. The rockets were aimed at Tel Aviv, and the Israel Forces Defense also announced it had begun a ground operation in Gaza, northern Gaza, with forces deployed up to the center of the Netzarim corridor. The renewed violence comes after Israel resumed its bombing campaign and ground operations in Gaza this week. Talks to extend the ceasefire deal had failed to progress, prompting Israel to intensify its attacks until Hamas releases the remaining hostages. Still on the foreign scene, Indonesian's parliament has passed contentious legislation allowing the military a bigger role in government, sparking widespread anger and protests. Critics warn this move could mark a return to the authoritarian role of Suharto, which dominated Indonesian politics for 32 years until his ouster in 1998. The new law, backed by President Prabowo Subianto, permits military officers to assume government positions without first resigning from the armed forces. This change has ignited fears of militarization and the erosion of Indonesia's democratic progress. Hundreds of pro-democracy activists have gathered outside parliament to protest the changes. The legislation has also drawn criticism for its potential to undermine the separation between military and civilian roles, a principle that has been a cornerstone of Indonesia's democratic reform since the late 1990s.
Has called on Grammy-winning artist Burna Boy for allegedly using his line and rhythm in his song. Veteran singer noted that Burna Boy name dropped him in Sungba remix and used his line and rhythm in his song Update. Speaking in a video message shared by his TikTok page, Konga demanded that Burna Boy compensate him by giving him a verse on the remix of his song Kaba Kaba Remix. He said he was calling Burna Boy out and that the video was for him because his name was dropped in his song with Asake Sungba remix and the new release. He noticed that he also used some of his lines and even his rhythms. He said it was obvious that he liked his vibe and he's been playing with a whole lot of his flows, and he appreciated that. And he'll be expecting the feedback, and he just goes out in peace. And in sports, Japan has become the first team to qualify for the 2026 World Cup after defeating Bahrain 2-0 on Thursday. Second half goals from Daichi Kamada and Takefusa Kubo secured the win for Japan, who will make their eighth consecutive World Cup appearance. The match played in Saitama saw Japan struggle to find a rhythm in the first half. However, Kamada's introduction in the 66th minute proved decisive as he scored the opening goal just 3 minutes later. Kubo added the second goal in the 87th minute, sealing Japan's qualification. Japan's victory was secured despite a lackluster first half performance. Captain Wataru Endo had a goal disallowed by VAR, and Bahrain had several counter-attacking opportunities. However, Japan's substitution paid off with Kamada and Kubo combining to score the crucial goal. And that's the news at 6 on Honor 103.5 FM as edited by Adidamola Saka. I am Richard Apple. Up next is Laboridaya with the Sportsmaster. Stay tuned.
And that was the news on Honor 103.5 FM. Honor and integrity. Our watchword.
Ìkànnì ẹni yìí ní kẹ́ máa gbọ́, Honor 103.5.
Honor 103.5 FM, ìkànnì alápọ̀nlé ni wá.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wá níkànnì Honor 103.5 FM Ìbàdàn pé a dúró dédé, àwa ò fọ́ nígbà kọ̀ọ̀kan. Òun tẹ́ mọ̀ jẹ́ àtúnpèdé lákọ̀tún lágbo eré ìdárayá pẹ̀lú pàdé yín jòjòjò tó ta lẹ́nu yẹ́rìyẹ́rì, Ọ̀lànìyàn Olùṣèyí, the Sport Master. Ní àìgọ́ láti máa gbọ́ bó ṣe ń lọ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, bọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ̀rẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ẹ̀yìn orí kànkèrè, ẹ̀yìn orí tábìlì, ẹ̀kẹ́ mímù, kẹ̀kẹ́ gígùn. Ẹ má wulẹ̀ jẹ́ kí n palantia, ṣé kí n má tàn yín? Sports Master ti ṣe tán láti máa gbé wa tìràbáyé ní gbogbo ọjọ́ ajé Monday sọ́jọ́ Jímọ̀ Friday, bẹ̀rẹ̀ látago 9 òwúrọ̀ gbẹ̀rẹ̀. Bó bá ti wá dọwọ́ ìrọ̀lẹ́, bẹ̀rẹ̀ látago 6 sáago 7, wákàtí kan gbáko ní Sport Master yóò fi máa já wa sí bẹ́tà láwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbo eré ìdárayá, àwọn ìròyìn tó sì ń gbá tó sùkùpù tó yẹ̀bẹ̀. Sport Master, ìwọ gbogbo la fẹ́ gbọ́, ó yá ìwà débẹ̀.
Ó ti correct tán, ó ti correct pa, ti correct tán, ó ti correct pa, ó correct ó, ó ti correct ó. Lágbèrè dáyà lórí Ọ̀nà FM 103.5. Ọ̀lànìyàn Olùṣèyí òun lè máa gbọ́ ẹ̀. Lágbèrè dáyà tó bá ti gbọ́ lọ́nà FM lọ́dún Lánìyàn Olùṣèyí Sport Master yà. Èèyàn gángan sílẹ̀ mọ́nà àdúnbẹ̀ náà ní nínú eré sport. Padà bẹ́ẹ̀ padà wá sọ́dọ̀ Lánìyàn Sport Master, ọ̀gá ńlá family, Mr Correct Poli wa máa gbọ́ Ọ̀lànìyàn Olùṣèyí Sport Master lórí Ọ̀nà FM sọmọ náà.
Àdó Ọláníyàn Olùṣèyí Túndé o, the Sport Master, fún gbogbo akọ̀ròyìn lápapọ̀ lẹ́ka eré ìdárayá nílé lóko àtìlẹ́yìn odi. Lórí ètò kan ètò kan lágbo eré ìdárayá níkànnì ẹni yìí, Ọ̀nà FM 103.5. Bẹ̀rẹ̀ ní gbogbo ọjọ́ Ajé sí ọjọ́ Ẹtì, ọjọ́ Jímọ̀ Friday, látago 9 àtago 6 rọ̀lẹ́ tẹ́ dago 7 rọ̀lẹ́ gbáko. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ nípa eré ìdárayá nílẹ̀ yìí tẹ́ dókè òkun káàkiri àgbáńlá iye, bẹ́ẹ̀ bá fẹ́ mọ bó ṣe ń lọ, gbogbo olólùfẹ́ eré ìdárayá pátá, ẹ mọ́ ṣaláì gbọ́ Ọláníyàn Olùṣèyí Sport Master níkànnì ẹni yìí, Ọ̀nà 103.5 ní ẹ̀yà ayọ̀ máa ń gbọ́.
De Bruyne 55. Àpapọ̀ méjèèjì yìí òun ló di Honor 103.5 FM, eléyìí tá a kalẹ̀ ìyẹn sí ojúlé 39 Adébájò Street, Kòǹgí ní Bódìjà nílẹ̀ Ìbàdàn. Ẹ kúrò lé àdẹ̀kù iṣẹ́ látàárọ̀, ẹ káàbọ̀ lákọ̀tún sí lórí ètò tá a pè ní Lágbèrè Ìdárayá nìkan ní Honor 103.5 FM. Òní gangan lójú ogúnjọ́ oṣù kẹta ọdún 2025. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé tẹ́ ẹ bá pètò yín ní mọ̀jàlá gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́, nítorí tí iná bá jólóko, mọ̀jàlá ni ó délé ṣòfófó òfófó bí nǹkan ṣe wà sílẹ̀ kàtìrẹ́ ìdárayá. Màá já yín sí better. Mo ti súyọ bí ọjọ́ mo dẹ̀ ti lálẹ́ bí òṣùmàrè, òjò tí òṣù tó ń rọ̀. Bàbá ń sọ nípa kàròyìn eré ìdárayá lédè Yorùbá pọ́nbélé tiwantiwa, eléyìí tó gbóúnjẹ fẹ́gbẹ́ tí ó sì gbàgbé àwòsájò gbẹnusàn ó sì ìyẹn fún mi lápá àbí. Ọ̀làníyàn Olúṣèyí lórúkọ tèmi, Sport Master lórúkọ amójú ẹ̀rọ fún ti sáà tá a wà yìí, Ẹnjìnìà Káyọ̀dé Ọ̀nàjìmí, the magic finger, eléyìí tó ń fi kọ̀ǹpútà dáfà ni ó máa jẹ́ kẹ́ ẹ máa gbọ́ mi ìyẹn sábàlì lápá ọ̀dọ̀ tí yín o. Bákan náà, àwọn tájọ ṣé tí ó fi dùn tí ó dẹ̀ fi wà mí níbù, Adéníyè Adémilúà, ABC Sport, bàbá ti wà online. Olùkọ́ni Akínbọ́lá Akíntúndé, eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí Coach Campus, òun náà ti gúnlẹ̀ bí ọlọ́ba nírọ̀lẹ́ tòní. Bákan náà, Akórèdé Adáramájà, gbogbo wa ti jọ wọ̀n láì nírọ̀lẹ́ tòní o, láti lè jẹ́ kẹ́ ẹ wà updated, kẹ́ ẹ má bàa wà outdated, kẹ́ ẹ lè wà inform, kẹ́ ẹ má bàa wà deform. Ìbẹ́ tí mọ̀ pé kán lọ́ba láwùjọ òkúta, iyọ̀ lọ́ba láwùjọ èèpẹ̀, ẹyẹ tí ó dorí kodò bí àdán òsì kìkì olóògùrò tẹ̀rí yìí òjò tẹ̀kẹyẹ. Ọlọ́run ọba àlàárà bí òun ló kú dirí ẹwà fákúkọ ọ̀kan ṣoṣo òṣùpá rèé, eléyìí tó mọ́lẹ̀ ju gba fìtílà. Béèyàn ò bá lè jáwélé àṣẹwélé, ẹ má tún ká torí rẹ̀ kúrò kẹ́ni má ní tí ń sọ̀rí àbínú ẹni. Ó yẹ sẹ́rí wọnú bí ìgbín òrùn. Èmi ti ga tí ètò rán lẹ́tìní, màá já yín sí better bí nǹkan ṣe wà sílẹ̀ kàtìrẹ́ ìdárayá. Ṣé ẹ mọ̀ pé tí fèrè bá ti dùn, tí bọ́ọ̀lù dẹ̀ ti yé lórí pápá, kò sí méjì tó kù lọ́rọ̀ bí kì í ṣe kí ìfẹsẹ̀wọnsẹ̀ ó gbéra lọ́wọ́ kan finally. Lórúkọ olóòtú ètò yìí, òun ni mo fi kì í káàbọ̀ lákọ̀tún. Níbo láti bẹ̀rẹ̀ sí ní kò nírọ̀lẹ́ tòní, torí pé ọ̀rọ̀ pọ̀ gidi eléyìí tá a fẹ́ mú gbọ́ nírọ̀lẹ́ ti tòní. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ bíbí ìyẹn inú Daniel Amokachi, bàbá ń sọ nípa mọ́nigbàgbé nígbà kan ìyẹn fórílẹ̀-èdè tiwa Nàìjíríà, wọ́n ti dára papọ̀ báyìí ìyẹn pẹ̀lú kọ́ ti Kàdá Warriors. Àwọn ìbejì yìí, bàbá ń sọ nípa ìyẹn Nasim Amokachi tó ń ti Kalim Amokachi, àwọn méjèèjì yìí ó ní wọ́n ti darapapọ̀ báyìí ìyẹn mọ́kọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ìyẹn ti Kàdá Warrior nínú ìdíje líìgì abala kejì eléyìí tó jẹ́ torílẹ̀-èdè tiwa Nàìjíríà. Wọ́n tọwọ́ bọ̀wé àdéhùn, ike ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí sì kéde wọn ìyẹn lórí ẹ̀rọ ayélujára lásìkò tá a wà yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ yẹn. Níbo ni kí n tún balẹ̀ sí báyìí? Ohun tó ní ṣe pẹ̀lú kan ọ̀rọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù 3SC eléyìí tí ó ti fa ọ̀pọ̀ lọ́bọ̀lọ́bọ̀lọ́bọ̀ dání lásìkò tá a wà yìí, níbẹ̀ gangan ìlà kọ́ gbà wọlé nírọ̀lẹ́ tòní. Akéké tẹ̀rí yẹn kò lè dágigé o, ọ̀làlà ò lè dágìlà, láìsí erelú àti àpènà òṣùgbọ́n kankan ò lè dáwọ́ ṣe. Àwọn professional analyst wọ́n ti wà níkàlẹ̀ nírọ̀lẹ́ tòní. Ẹ̀ńbàṣì mọ ohun egúngún nínú ẹ̀kú oníṣe bẹ́ẹ̀ tí ń jalágbá bó ní nǹkan. Ọ̀gbẹ́ni Adéníyì Adémilúà, ABC Sports, bàbá, ẹ kúrọ̀lẹ́, adẹ̀kúṣẹ́ látàárọ̀.
Ẹ kúrọ̀lẹ́ atọ́kùn, akúrọ̀lẹ́ gbọ́ ara lé láti ìkànnì ẹni yìí, ìkànnì Honor 103.5 FM tá a kalẹ̀ sí Bódìjà ní Kongi Ìbàdàn láti ń kí yín. Èmi máa sọ pé ẹni tó bá ń wojú ọjọ́ kò ní ṣe nǹkan kan, ẹni tí ò bá dẹ̀ ṣe nǹkan kan kò ní bẹ́gbẹ́ pé kọ́mọ aláìlẹ́nìkan kó sì lè jẹ́ èèyàn láyé, ojú rẹ̀ ó rí tó tó tó.
Ẹ̀yin ni ABC ìròyìn eré ìdárayá. Ọ̀dà olùkọ́ni Akínbọ́lá Akíntúndé, Coach Campus, ẹ kúrọ̀lẹ́, adẹ̀kúṣẹ́ látàárọ̀.
Ẹ kúrò lẹ́yìn yẹn wa, a kú iṣẹ́ látàárọ̀, a kú múra Jímọ̀ olóyin ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀pọ̀ ẹ̀ láṣẹ ní òkè pẹ̀. A kú ìtẹnu ẹ̀mí ó ẹ̀mí wá òṣìkà ẹ̀.
Àmín àṣẹ.
Àsọdún ayọ̀. Akínbọ́lá Akíntúndé náà lórúkọ mi, ẹ̀mí ìyípadà, Coach Campus, ẹ kúrò lẹ̀.
Ẹ bá a bá rí rẹ ni tójọ́ mẹ́ta, ẹ̀kú àti ńlá kíra ẹni. Adé Akórèdé Adáramájà, ẹ kúrọ̀lẹ́, àdẹ̀kúṣẹ́ látàárọ̀.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo ará ilé.
Ẹ bá gbóhùn sókè dáadáa, ẹgbẹ́nu sí kinní yẹn.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo ará ilé, ẹ kúrọ̀lẹ́ atọ́kùn.
Ọ̀dà.
A kúṣẹ́ látàárọ̀.
Ẹ ṣeun. Ẹ jẹ́ á tètè ti inú tó ń ṣẹlẹ̀ nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù 3SC, ká tètè tibẹ̀ kó ìyẹn nírọ̀lẹ́ tòní. Ọ̀rọ̀ kan jà rìnrìn lánàá lórí tó ní ṣe ìyẹn pẹ̀lú ìdíje President Federations Cup. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù 3SC, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó yẹ kí wọ́n kojú lánàá, Wọ́n tilẹ̀kùn mọ́rí, wọn lè jáde. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n ti kéde, tádàrí ayò ti kéde pé òun ti fún kọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù 3SC ní àmì 3 àti góòlù 3, tí wọ́n sì ti pegedé, ìyẹn bọ́ sí ìpele ẹlẹ́nu 22, round of 32. Ìròyìn kan wá jáde eléyìí tí ó ń fa ọ̀pọ̀lọpọ̀ lọ́bọ̀lọ́bọ̀ báyìí lórí tó ní ṣe pẹ̀lú pé fífi orúkọ àwọn agbábọ́ọ̀lù kan sílẹ̀ lélẹ̀ tí wọn ò sì sí nínú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fowókọ wọn sílẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ síwájú kí ìdíje yìí kó tó gbìnàyà. Ibi ọ̀rọ̀ wá dé dúró báyìí, àwọn alákòóso 3SC wọ́n ti jáde, wọ́n ti fìròyìn léde, wọ́n ní ẹ̀kọ́ gbóná ń fẹ́ sùúrù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ eléyìí tí ẹ̀ ń wo wípé bó lọ̀rọ̀ ṣe jẹ́, bó ní ṣùṣekú, bó lọ̀bẹ ṣe bẹ́ẹ̀, wọ́n ní ẹ fọkàn balẹ̀, àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Iṣẹ́ ìwádìí ọ̀hún sì rèé, ó ti ń lọ lábẹ́lẹ̀. Wọ́n ní fún díẹ̀ yìí, nígbà tí ó bá fi di ìgbà díẹ̀ sásìkò eléyìí tá a wà yìí, àti àwọn àti àjọ NFF, àwọn padà fẹnu ọ̀rọ̀ jóná ibi tí nǹkan ti wọ́ wà, àwọn mọ̀ ọ́n lásìkò eléyìí tá a wà yìí. Ikọ̀ 3SC, mo rò wípé kì í ṣe kọ̀ àná níkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí. Bàbá sì ń sọ̀rọ̀ nípa ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ní àkọsílẹ̀ tó yanrantí nínú ìdíje líìgì àgbọ̀jẹ̀ Nàìjíríà, àlè kó yan kọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù 3SC kéré. Ṣùgbọ́n láti jẹ́ kí irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kó ṣẹlẹ̀ síkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù 3SC, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín, ABC Sports. Ta ni ká di ẹ̀bi ọ̀rọ̀ yìí rù? Sí àwọn alákòóso ni, sí àwọn tí wọ́n wà ní ìgbọ́nu ìṣàkóso mímọ́ fi orúkọ àwọn agbábọ́ọ̀lù sílẹ̀ ni, àbí ta ni ká dẹ̀bi rù lásìkò tá a wà yìí?
Ẹ̀bi pọ̀, kò kan àwọn agbábọ́ọ̀lù.
Kọ̀ọ̀kan wọn, kọ̀ọ̀kan wọn bíi tí wọ̀ mọ̀.
Kóòṣì tó tí mo dẹ̀ ní ó yá, ìwọ náà start, ó yá, wọ jersey ẹ, bọ́ sórí field, a lè dá àwọn agbábọ́ọ̀lù ní ẹ̀bi. Ṣùgbọ́n àwọn igun tí ó jẹ ètò pọ̀ jù nínú ẹ̀bi yìí, òun ni igun àwọn tó ń tukọ̀, tó ń ṣèṣàkóso agbábọ́ọ̀lù Nítorí wípé ẹ̀yin lẹ́mọ ẹni tó wà eligible, ẹ̀yin lẹ́mọ ẹni tí ò wà eligible.
3SC.
Nítorí pé tá a bá wo registration fún President Cup yìí, ìdíje President Cup yìí, registration ti tẹnu bodò láti inú oṣù kọkànlá ọdún tó lọ. So ngbà tí ẹ̀yin tẹ́ bá wá sign lẹ́yìn ìgbà yẹn, à ní kì í ṣe agbábọ́ọ̀lù yín, ṣùgbọ́n báwo lẹ ṣe wá register player tẹ́ ṣẹ̀ṣẹ̀ rà nínú ọdún yìí?
Ní January.
Player tẹ́ ṣẹ̀ṣẹ̀ rà ní 2025, nígbà tí registration fún President FA Cup dẹ̀ ti tán láti inú oṣù kọkànlá ọdún 2024.
ọdún
So a sọ pé kì í ṣe player yín, ṣùgbọ́n kò ní àṣẹ, kò ní àǹfààní, kò ní oore ọ̀fẹ́ láti kópa nínú ìdíje eléyìí ni. So èmi rò pé àwọn tó ń ṣe ìṣàkóso ni. Now àwọn nǹkan táwọn èèyàn wá ń sọ tán fi ń pariwo pé ó dàbí pé wọ́n gé ẹran mọ́ àwọn fún ni pé ṣé báwọn ta tiẹ̀ fẹ́ bá play, àwọn ò tiẹ̀ wá rárá.
Ìyẹn ò sínú ọ̀rọ̀. Wọ́n ti fún wa ní góò 3 àti àmì 3, wọ́n sì ti la pegedé sí ìpele tọ́kàn.
Bẹ́ẹ̀ ni. Wọ́n wá ṣàkíyèsí wípé a field ineligible players. So ṣebí nígbà tí a kópa, nígbà tá a lẹ́tọ̀ọ́ láti kópa la tó borí. Ṣùgbọ́n nígbà tí a bá tiẹ̀ lẹ́tọ̀ọ́ láti kópa rárá, because ẹni tó bá lo ineligible player kò tiẹ̀ ní ẹ̀tọ́.
Wọ́n ti yọ Wọ́n ti yọ wá kúrò báyìí nínú ìdíje yẹn.
So ẹni ọ̀rọ̀ ẹ fún one three point, ẹ fún one three goal yẹn, ìyẹn ikọ̀ tí ó bá ní oore ọ̀fẹ́ àti kópa ni, kì í ṣe ikọ̀ tó jẹ́ wípé ó ti lu òfin tí ò yẹ kóun gan tiẹ̀ kópa. So èmi rò wípé
Níbo wá lọ̀rọ̀ ti wọ́ wa ta gangan ládìí ẹ̀bí ọ̀rọ̀ yìí rù? Ibi mò ń bọ̀ nù.
Ìdí tí mo fi sọ pé ó kan club chairman Akọ́rọ́, ó kan olùkọ́ni Ó kàn wọ́n, Ọlánúyẹn.
Honourable Babatunde Ọláníyàn. Ẹ kò síràn kankan bẹ̀.
Ó kàn wọ́n.
Ẹ agbe ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín. Ọmọ Yemẹtu ni mí, Yemẹtu mo ti wà. Babatunde David Ọláníyàn Akọ́rọ̀, ọmọ àdúgbò mi ni, ibì kan náà láti jọ ṣẹ̀ wá. Àwọn èèyàn wò ó pé sọ́ọ̀nì èmú wá papọ̀, bẹ́ẹ̀ ni mọ̀jà gbọ́ kankan ò sí ń bẹ̀. Ṣùgbọ́n bí ọ̀rọ̀
Ọ̀gá náà tiẹ̀ jẹ́ fèmí náà nínú nígbà tí àwa ṣẹ̀ṣẹ̀ join iṣẹ́ referee. Àwọn ni wọ́n jẹ́ chairman Nigeria Referee Association Ọ̀yọ́ State chapter.
State Chapter, bẹ́ẹ̀ni.
Nígbà tẹ́mi ń ṣe RIT to grade 3, ṣe rí i pé igi mú jìnnà sórí. So ṣùgbọ́n ìyẹn ò ní ká má sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Bó ṣe yẹ,
So ẹbí yẹn, ẹbí ó dẹ̀ kan olùkọ́ni náà, olùkọ́ni Gbẹ́ngà Ògúnbọ̀tẹ̀. The Oracle, Oracle là ń pè wọ́n.
Wọ́n gbé fàjẹlẹ̀ ni.
Ó yẹ kí wọ́n ti mọ̀ wípé àwọn ẹni yìí, wọn ní ẹ̀tọ́ Láti wà ní orí pápá.
Torí pé kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ni ẹ jẹ́ wọ́n sọ́dọ̀ yín, olùkọ́ni Akínbọ́lá Akíntúndé, ẹ bá ń gbẹ́nu sí kinní yẹn dáadáa tó wù yín jáde o.
Ṣe rí, ẹ má jà tán ara lórí ọ̀rọ̀ tí o tí a lè sọ pé kò le bọ̀tọ̀rọ̀ tó le. Ṣe rí, nígbà tí a bá tóníkàlùkù bá mọṣẹ́, tá a bá sọ líìgì Nàìjíríà àti FA Cup àti gbogbo nǹkan tó jẹ mọ́ eré ìdárayá àti bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, tí a bá mú lọ́kùnkúndùn, tá a tọ̀ bí wọ́n ṣe ń tọ̀, wọ́n ní ká tọ̀ kó má bàa dẹ̀rẹ̀ nídìí. Ní every single football team or every sporting parastatals, wọ́n níṣẹ́ fún oníkàlùkù. Ẹ wò gbà kan tí Osimhen ní problem pẹ̀lú pé wọ́n ó fẹ́ gba penalty, kò gba penalty, ta ló fi ṣẹlẹ̀? Ẹni tó jẹ́ media person wọn tó gbé kínní yẹn kò ká àwọn yòókù, iṣẹ́ ẹ̀ ni àwọn wọn ló wà nù pé
Ìyẹn ní Napoli.
Yeah, ní Napoli, but ní Shooting náà, coach ẹ jẹ́ ká wo kínní ṣe àpótá bá wo season tá a gbà yìí, ó tally pẹ̀lú summer transfer, ó tally pẹ̀lú European season.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Now transfer one January, even in Europe, tí ẹ bá ń play FA, ẹ ṣe lè register player ní January, even for FA. Ṣe àpè ní even ní Europe, wọ́n ṣe register Cole Palmer ní Chelsea ni. Ibi tí mo rò pé problem wọn ti wáyé nìyí. Wọ́n lè sign player ní January, kí coach sọ pé include this player, ẹ yọ àwọn kan kù ohun tí tábà tún wá stop kíní kan, this godfatherism and political engagement kéèké tó máa ń wà ní football team. Ṣẹ́rí tọ́sù tó máa ń wà bẹ́ẹ̀ ojú pé ọmọ mi lélẹ̀, ẹ yọ eléko, because ngbà míì ó ní iye squad
Ṣé tá a bá fẹ́ yọ agbábọ́ọ̀lù kúrò, sáà mọ̀ yọ kúrò ní láì ṣe pé kò níbi tó yẹ ká ti lọ yọ?
Ẹ rí i pé mistake tán ṣe yìí, player ti lè lọ kàn fi player mi sí. Ìgbà tẹ́ ẹ bá rí di kíní, ó lè jẹ́ pé player tó lọ, wọn ò yọ orúkọ ẹ̀ kú. Ṣó ti yé nǹkan tí mo lọ? Player tó ń ṣe wàá sáà yẹn tí wọ́n rò pé àwọn ti forúkọ ẹ̀ sí tí yóò sí ń bẹ̀. So àwọn tó wà nígbọ̀nù pé ẹ lọ register player, àwọn administrative department Shooting tí wọ́n lọ sẹ́nu FF tó ń lọ register player, ibẹ̀ kò sí wọ́n ti coach o. Coach ti sọ pé ẹ fi player yìí sí, ẹ include ẹ. Àfi tó bá mú ibi tí fault coach lè wà ní pé tí ó bá béèrè pé ṣé ẹ ti register player yìí, ṣe àpè player máa ní license fún FA Cup.
Torí pé ìbéèrè kan sì ń ta wọ́n ta sẹ́nu mi tí mo fẹ́ béèrè báyìí.
Àpè player ó máa ní registration fún FA Cup, ó máa ní license fún. ID card gbọ́dọ̀ wà fún kó fẹ́ gbá Federation Cup.
Federation Cup.
Player tí wọ́n ń complain yìí, káàdì tán fún dàpọ̀ ó lè gbá Federation Cup.
Federation Cup. Á béèrè lọ́wọ́ àwọn alákòóso.
That means pé tí ò bá ti lè ní káàdì tó fi fẹ́ gbá Federation Cup, is not eligible, because kò sí player tí ò bá ti wà register kò ní ní license tó yẹ kó fi gbà.
Ẹ ṣùgbọ́n ẹ jẹ́ á wá wò báyìí, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù 3SC, wọ́n ní ìwádìí ti ń lọ lọ́wọ́. Àwa gbà wípé ìwádìí ti ń lọ, mọ̀jà gbọ́ kankan sí ń bẹ̀. Ṣùgbọ́n bí ìwádìí ti wá ń lọ lọ́wọ́ yìí, tí ó bá jẹ́, kí ni ìdájọ́ tó wà fún àwọn tí wọ́n wà ní ìgbọnnu bí kò ẹgbẹ́ agbábọ́ọ̀lù 3SC bí wọ́n ṣe yọ wọ́n kúrò nínú ìdíje FA Cup?
Ẹ ṣe rí, most time lọ́dọ̀ wa ń bí àì ní ìdájọ́ because a ní ẹ̀rí ọkàn. So ó yẹ yín?
Àgbọ́yé.
A ní ẹ̀rí ọkàn ni tí wọ́n bá fi ẹ́ ọ́ ní ẹ̀ tó bá fẹ́yàn síbi pé kó gbé nǹkan kan tí ò bá lè gbé.
Téèyàn bá fẹ́yàn jòyè àwòdì, ó yẹ kó lè gbẹ́dìyẹ.
Ó yẹ Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó cost Shooting Stars ní another opportunity láti ṣe nǹkan gidi fún season tàwa yìí. We are expecting pé tá bá wà àwọn tó kù ní Federation Cup, Shooting wà lára àwọn favourite tó lè gbà. Now a máa focus lórí league gangan táwọn òkè bóyá kò sure fún wa láti lọ continental.
Àbí ṣé sáà wá lè pè lámọ̀ọ́mọ̀ ṣe láti lè gbájúmọ́ líìgì?
No, Kò ń ṣàmọ̀mọ̀ ṣe. A lè sọ pé àmọ̀mọ̀ ṣe ni because ẹ báwo ni even league tá à ń sọ̀rọ̀ kan mélòó ló fi ju FA Cup lọ ní Nàìjíríà? So nǹkan tí mò ń sọ fún yín ni pé ṣe é ráwọn tán wà ní ìgbọ̀n nìyẹn, tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń tọ́ tá bá a ṣe ń tọ́ tá a ṣe ń tọ́ tá a ń tọ́ ni, kò yẹ kán wà níbẹ̀ mọ́ lónìí.
Adéníyì Adémilúà, tí ajé ìwà àbàjẹ́ ìbá sírímọ́ 3SC lórí àwọn wo ló yóò forí jóná kán sì gbóòórùn ara wọn?
Èmi rò pé gbogbo àwọn tí wọ́n wà nínú ìgbọnnu ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù 3SC àti olùkọ́ni àti alága, gbogbo wọn ló yẹ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan bá wí.
Ó lè má kan olùkọ́ni sẹ́. Ìdí tí ó fi má kan olùkọ́ni.
Ṣé olùkọ́ni ọ̀mọ̀ àwọn agbábọ́ọ̀lù tí ń lò láti ṣe ìforúkọsílẹ̀ síwájú àsìkò yìí?
Pressure tó wà ṣẹ́ni mo sọ fún yín pé.
Ẹnìkan ẹ tí ì lè yẹ nìkan kan lẹ̀ báyìí.
Ẹ máa gbọ́ sà, mo sọ kí nìkan fún yín lẹ́ẹ̀kan. Olíkálukú ní ṣé àmọ́ tí wọ́n fi lè má punish ẹnìkan gan pàápàá, because ní àwọn team tó wà Nàìjíríà, mo máa ń béèrè kíní kan pé ta ni physio team, ta ló ń psych player, ta ni coordinator, ta ni curator, ta ni gbogbo àwọn nǹkan yìí, ta ni goalkeeper trainer wọn, ta ni.
Wọ́n ní gbogbo ẹ̀ ń 3SC.
Ṣe rí nǹkan tá à ń sọ yìí ni pé ẹni tó wà ní ìgbọ̀nù pé wọ́n láti fún list player tó máa register, Who is that person tó mú list lọ sí Àbújá? Tó yẹ pé akọ́ ló mú list lọ sí Àbújá, ẹ gbàgbé, is the chairman or no, is not the chairman. Sometimes ẹ ní mú list ní Àbújá, orí kọ̀ǹpútà yìí lẹ́ti ṣe ní ọ́fíìsì yín. Fax machine ló máa gbé dé secretariat, wọ́n á dẹ̀ rí sàwọn á send result yín padà sí yín pa àti àwọn player ti wà eligible. Wọ́n register player ni, wọ́n rẹ̀ ṣe register player yẹn, àwọn olójókòó nídìí àwọn oní media team wọn, media team náà máa foríko, because as far as ẹ bá ti register player fún FA Cups, ó yẹ ká rí. That's what I máa ń pariwo pé any player lọ, àríbi tó lọ, ẹ̀ player kúrò ní team.
Kò sákòyàwọ́.
Àrí kò sákòyàwọ́. Báwo la ṣe àmọ́ fẹ́ mọ player tán register fún FA Cup?
Mo fowó àtọmọdé lẹ́nu síwájú kí n tó gorí ètò nírọ̀lẹ́ tòní. Mo kàn sí ẹni tí ń ṣe media officer fúnkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù 3SC, ìyún ní Tósìn Ọmọjọlá. Nínú tàkùrọ̀sọ èmi àti ẹ̀ kí n tó gorí afẹ́fẹ́, ó ní àwọn ti release statement. Statement táwọn sì release yẹn ẹni ká máa sọ̀rọ̀ lé lórí náà. Mo ní, for what?
Statement wo?
Iná mo ti ń sọ yìí, statement yẹn náà lẹ́ ń gbìyànjú láti máa sọ̀rọ̀ lé lórí yìí.
Kí ló ń jẹ́ statement?
Ṣùgbọ́n anyway, ẹ jẹ́ á máa wo ibi tọ́rọ̀ ó wò sí ká má tí ì di gbogbo ẹ̀bí ru ẹnìkankan.
Èdè tí gbogbo wọn fi lè sọ̀rọ̀ ojú pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó débẹ̀, political, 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 political work ló ń ṣe.
Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn.
Ẹ̀yìn tí ò bá ṣe bẹ́ẹ̀ ni ẹ sọ fún mi pé odidi team bí Shooting Stars, ó kú òní, ó kú òní, ó kò tí ẹ lè dùn mí ná nígbà tó yẹ pé Nàìjíríà náà fìdí ńlẹ̀ jẹ́ èèyàn eligible player tó yọ 3 point wa bó wà ní ìṣèdùn tí Shooting Stars bá ṣe mistake, kò lè dùn mí náà, because ọ̀pọ̀lọpọ̀ tó wà ń bẹ̀ sọmọṣẹ́ tó ń ṣe ni.
Ọ̀dà, ẹ jẹ́ á kó ń bẹ̀ yẹn, ẹ jẹ́ á kó ń bẹ̀ yẹn. Akóredé Adaramaja, ẹ̀yin náà ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ká tó lọ sẹ́ka kéde àti ìpolówó ọjà. Ọ̀yà, ẹ gbóhùn sókè.
Opinion tèmi náà níbi ọ̀rọ̀ yẹn náà ni pé gbogbo àwọn alákòóso 3X.
Ẹ fi bedroom voice sílẹ̀, ẹ gbẹnu sí kinní yẹn dáadáa o.
Gbogbo àwọn alákòóso 3S tí wọn ò bá ní àjọṣepọ̀ dáadáa tó dán mọ́rán Láàrin ara wọn, yóò mọ ọ̀rọ̀ gbogbo bó ṣe ń lọ́nbẹ̀ yìí, yóò mọ lọ ní abẹ́nú ni.
láàrin ara wọn.
You understand? But tí gbogbo wọn bá ti ń ṣàlàyé, tí gbogbo nǹkan tó ń lọ ńbẹ̀, tó bá ti ń sọ fúnra wọn pé báyìí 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 ló ṣe ń lọ o, so tí gbogbo àwọn board náà bá sì ń tẹ̀lé wọn, tí gbogbo board náà bá sì ń tẹ̀lé wọn, ọ̀rọ̀ ó máa lọ bó ṣe yẹ kó lọ. Opinion tèmi nìyẹn.
Ọ̀dà, ẹjẹ́ àdẹ́ka kéde àti ìpolówó ọjà. Bàbá tí wàá padà dé báyìí, káwa jà yín tẹ̀sọ́wọ́ wájú. Ilẹ̀ òkèrè là ń lọ, à ń lọ wà ń bọ̀ wá, gbogbo ara báyìí la fi ń bọ̀. Ibi ajé bá kalẹ̀ sí là á pàtẹ ọjà sí. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń o, ẹ kú kalẹ̀.
Ìkànnì ẹni yìí ní kẹ́ máa gbọ́, Ọ̀nà 103.5.
Ọ̀nà 103.5 FM, ìkànnì alápọ̀nlé ni wá.
Gbogbo onínáwó pátá tó fi mọ́ gbogbo aláṣẹ, chicken tẹ́ fẹ́ lò, bó ti wù kó pọ̀ tó, JMGs ni ẹ máa bọ̀. Ẹ má wulẹ̀ làágùn jìnnà mọ́, JMG Frozen Foods ni ẹ máa bọ̀. Oh yes, whatever occasion it is, chieftaincy ceremony, housewarming, naming, birthday party or whatever occasion it is, JMG Frozen Foods has got your back for whatever number of chickens you may desire. All caterers, worry less, as JMG is there for you to take care of your chicken supplies. Be it whole chicken or in pieces, JMGs will cut, will pack and deliver to wherever you want it. Àjẹpẹ́ tẹ́ ẹ bá ti ń ronú ìnáwó, ẹ ṣáà máa ronú JMGs fún irúfẹ́ iye chicken tẹ́ ẹ bá ń fẹ́. Bó ti wù kó pọ̀ tó, kò sí wàhálà kankan. Ẹ kàn sí JMG Frozen Foods lẹ́nìí ní Plot 2, Block F, number 6, Olúbàdàn Avenue, Olúyọ̀lé Estate, lẹ́bàá Fumac Pharmacy, Ìbàdàn, tàbí lẹ́ka àwọn tó wà ní off New Garage, Akala Expressway, lẹ́bàá Anchor Mall, Kátó-Déré Akari Junction, Ìbàdàn. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 09062864238 tàbí 09062968870. Think Party Chickens, think JMGs. Adìyẹ jíjẹ, chicken, ọ̀gá ni nínú oúnjẹ tí í ṣara lóore. Ọpọlọ èèyàn tó bá ń jẹ chicken á máa jí pépé lóòrèkóòrè pẹ̀lú èròjà amino acid tryptophan tó ń bẹ nínú ẹ̀, tó fi mọ́ ọ̀pọ̀lọpọ̀ èròjà protein lóníranran. Bóṣù àwẹ̀ Ramadan ṣe wá dé yìí, ẹ rí i dájú pé ẹ fi chicken kóúnjẹ yín kára ó lè jí pépé ní sàrẹ̀ àti níṣìnú. Ìdí nìyí tí JMGs Agrolite Limited ṣe ṣàgbékalẹ̀ Ramadan special sales promo láti kó chicken lọ́pọ̀ kó ọ̀yọ̀kú lásìkò àwẹ̀ Ramadan yìí. A jẹ́ pé gbogbo ilé ìjọsìn, mọ́sálásí ńláńlá àti Níjọ tó fi mú ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àtẹnìkọ̀ọ̀kan tó fẹ́ ṣiṣẹ́ ládàá, JMG's Agrolife Limited ni ẹ ti wá kó chicken yín ní rẹbutu pẹ̀lú owó péréte lásìkò oṣù àwẹ̀ yìí. Kò wá tọ́ síbẹ̀ o, bẹ́ẹ̀ bá ṣe ń kó chicken ní ẹ tún máa rẹja, ìgbín, edé àti akọ̀tà ti palẹ́sẹ̀ sílẹ̀ fún yín. JMG's Agrolife Limited wà ní Plot 2, Block F, number 6, Olúbàdàn Avenue, Olúyọ̀lé Estate, lẹ́bàá Fumac Pharmacy, Ìbàdàn. Fún àlàyé, ẹ máa pe 09062864238. Ramadan Mubarak. JMG's ló ń kí gbogbo wa.
لبيك اللهم لبيك.
Gbogbo mùsùlùmí òdodo, ilẹ̀kùn tún ti ṣí láti tẹkọ̀ létí lọ ṣe Umrah Ramadan lásìkò àwẹ̀ yọ ẹ̀ṣẹ̀ yọ ẹ̀ṣẹ̀ tó ń bọ̀ yìí lọ́nà ìfọ̀kànbalẹ̀ láì ní pákáleke nú lábẹ́ gbajúgbajà iléeṣẹ́ abániṣèrìn àjò lọ́nà ìrọ̀rùn, You Fit Fly. Bẹ́ẹ̀ ni o, bá a ṣe múra sílẹ̀ fún Ramadan ọdún yìí, ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣe Umrah lásìkò Ramadan, ètò ti tò rẹpẹtẹ fún dídí ọjọ́ 14 gbáko lẹ́ẹ̀fi gbádùn ara yín lákòókò Umrah Ramadan tọdún yìí. Ìjọ 6 ní Madina, ọjọ́ 8 ní Maka, pẹ̀lú ìgbádùn aláìlẹ́gbẹ́ láwọn òtẹ́ẹ̀lì tó fini lọ́kànbalẹ̀ tí ò jìnnà sí haram, tó fi mọ́ síyára ọ̀fẹ́ ní Maka àti Madina. Bákan náà làǹfààní tó ti ṣí sílẹ̀ láti forúkọ sílẹ̀ fún Hajj 2025. Bẹ́ẹ̀ bá ṣe ń fẹ́ basic hajj, executive standard hajj, tó fi mọ́ VIP hajj. Kọjú tó wá lọ, ẹ tètè wá forúkọ sílẹ̀ nílé iṣẹ́ You Fit Fly tó wà ní Success House, Block 8, Plot 7, 7 Up Road, Olúyọ̀lé Estate, Ìbàdàn, tàbí kẹ́ ẹ máa pe 09011111190 lẹ́ẹ̀kan sí, 09011111190. Hajj àti Umrah pẹ̀lú You Fit Fly, ìrọ̀rùn ló bá dé.
Ìkànnì ẹni yìí ní kẹ́ máa gbọ́, Ọ̀nà 103.5.
Ọ̀nà 103.5 FM, ìkànnì alápọ̀nlé ni wá.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì Ọ̀nà rèé, 103.5 FM, ilé ìta kalẹ̀ sí Bódìjà nílẹ̀ Ìbàdàn. Ẹ jẹ́ àgbébọ́dì ká máa lọ báyìí, ìyẹn sáàrin gbùngbùn orílẹ̀-èdè wa Nàìjíríà. Tó bá ti ń di láago 5 lọ́la, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbọ̀jọ̀ orílẹ̀-èdè Rwanda wọ́n gbàlejò ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè wa Nàìjíríà. Nígbà tí ìfigagbága yóò bá fi bẹ̀rẹ̀ lọ́la, àwọn ò ní tì láǹfààní láti wà lórí ètò, ṣùgbọ́n gbà tí ó bá fi parí, a mọ̀ fún yín láwọn live update. A nílò láti mẹ́nuba ìfigagbága yìí síwájú kó tó di pé yóò láǹfààní láti wáyé tó bá di nírọ̀lẹ́ ọ̀la, ìyẹn láago 5. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín, Adéníyì Adémilúà, ABC Sports. Orílẹ̀-èdè Rwanda yìí, ẹ mú ẹ kì í ẹ̀ràn bí ó rẹ̀ kọ́, wọ́n ti sọra wọn di kànrànjàngbọ̀n ìyẹn mọ́kọ̀ Super Eagles lọ́wọ́. Wọ́n sì tún jẹ́ kó di mímọ̀ báyìí wípé ẹrú obodò ẹni tí ọ̀wẹ̀dò iná lóminú ń kọ̀. Wọ́n ní ikọ̀ Super Eagles wọ́n ní wọ́n kún àwọn náà ní gbà láàbọ̀ nígbà ọba dìlọ́la. Agbọ́n ń sẹ̀, oyin ń sẹ̀, ojú olóko sì rèé ńlọ́wọ́ kọ̀bùdù kọ̀bùdù yìí. Adéníyì Adémilúà, kí ni three Super Eagles nílò láti mú ṣàlóògùn tí wọ́n fi rí àmì 3 mú bọ̀ lórílẹ̀‐èdè Rwanda?
Iṣẹ́ líle ni, nítorí pé látijọ́ tá a ti ń lọ Rwanda, àìborí rí ń bẹ̀. Àìborí rí ń bẹ̀.
Àborí Rwanda rí.
Àborí ń Rwanda rí.
Kábíyèsí Ọlọ́run.
So tá a bá borí lọ́la, yóò jẹ́ ìgbà àkọ́kọ́ tá a máa borí tí ikọ̀ Super Eagles ó borí ní orílẹ̀-èdè Rwanda. Á jẹ́ ìgbà àkọ́kọ́. Now ní Ìtàn burúkú ni.
Ìtàn burúkú nìyẹn o.
Ẹdí tí mo fi kọ́kọ́ mí kanlẹ̀ nìyẹn pé iṣẹ́ líle ni. Láti ọdún 2018 sísìn, láti ìwọ̀n bí ọdún 7 sẹ́yìn, ẹ̀ẹ̀mẹ́ta làwa àti Rwanda ti pàdé. Ó dẹ̀ máa yà wá lẹ́nu láti gbọ́ pé statistics yẹn ó favour Rwanda, nítorí pé ata ọ̀mì 2, wọ́n borí ẹyọ kan, àná wọn.
Látọdún 2018 dàsìkò tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà mẹ́ta la ti pàdé.
Bẹ́ẹ̀ ni.
Ata ọ̀mì 2.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n borí ẹyọ kan.
Bẹ́ẹ̀ ni. Then tabaníkà wò láti 2005, láti bí ọdún.
Ẹyọ kan tí wọ́n borí yẹn, wọ́n wá na Nàìjíríà mọ́ pápá àṣírí Godswill Akpabio ni.
Bẹ́ẹ̀ ni. Tabaníkà wò láti bí ọdún 21 sẹ́yìn, a ti pàdé ní ẹ̀ẹ̀mẹ́fà, a borí ẹyọ kan, àwọn náà borí ẹyọ kan, ọ̀mì ní gbogbo yòókù o, láti bí ọdún 21 sẹ́yìn.
Sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni. So Ẹ rí i pé iṣẹ́ líle ni.
Kábíyèsí Ọlọ́run.
Tábàdẹ̀ ní ká worí tábìlì, orí àkàsọ̀ tábìlì tá a wà ní ìdíje kòmẹ́sẹ̀ yọ ti ife ẹ̀yẹ àgbáyé yìí, abẹ́ Rwanda la tún wà o.
Bẹ́ẹ̀, Rwanda ló ń bẹ lókè pẹ̀lú 7 points.
Bẹ́ẹ̀ ni.
Àwa ń bẹ ní ipò karùn-ún pẹ̀lú 3 points.
Àwa wà ní ipò karùn-ún, àwọn wà ní ipò kíní, àwọn ní 7, àwa ní 3. Ẹ rí i pé ó jìnnà síra wọn gan.
Má jẹ́ àgbọ̀ kankan ò sí ń bẹ̀.
So a nílò láti lọ borí tá bá mọ̀ pé a ní nǹkan ṣe nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ọdún tó ń bọ̀. A nílò láti lọ borí. Ó tún wá le particularly nítorí pé olùkọ́ni tá a ṣẹ̀ṣẹ̀ gbà, ìfigagbága rẹ̀ àkọ́kọ́ rèé Eric Chelle.
Lábẹ́
So tí ò bá borí, ó lè ní, "Ah, ṣe mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́ ni, mi ò tí ì mọwọ́ ikọ̀ yìí dáadáa."
Ó sì lè Àwáwí lè wá láti bẹ̀.
Pé mi ò tí ì mọwọ́ ikọ̀ yìí dáadáa. Àwọn tó dẹ̀ fẹ́ lọ bá figagbága rè, àwọn ti ní standard team, wọ́n mọwọ́ ara wọn. Gbogbo nǹkan tóun ní láti ṣiṣẹ́ pẹ̀lú ikọ̀ yìí láti ẹ̀ ti ṣe ìgbáradì gan kò pé ọjọ́ 5, àti wá ní kó lọ òkè ta kó lọ borí bọ̀. Kì í ṣe pé kò ṣeé ṣe.
Ọjọ́ Sunday ni wọ́n sí bùbá ìgbáradì. Alẹ́ ọjọ́ Sunday yẹn làwọn agbábọ́ọ̀lù kan ti ń wọlé. Ìjọ Tuesday ni wọ́n tó bẹ̀rẹ̀ ìgbáradì wọn àkọ́kọ́.
So kì í ṣe pé kò ṣeé ṣe tá bá ní ká wo irú àwọn agbábọ́ọ̀lù tí orílẹ̀-èdè wa Nàìjíríà ní, ṣùgbọ́n láti ayébáyé náà láti máa ní ìràwọ̀ agbábọ́ọ̀lù ju Rwanda lọ táìsì rí wọn náà. So èmi rò wípé ká fi àdúrà tì wọ́n, ká fi àdúrà níbi tí ọ̀rọ̀ wà yìí, àdúrà ní ká fi sìn wọ́n.
Àdúrà láfi sin orílẹ̀-èdè Nàìjíríà lọ Rwanda.
Ká dẹ̀ máa fi ìgbàgbọ́ àti patriotism, ìfẹ́ orílẹ̀-èdè wa gbé wípé Ọlọ́run jẹ́ kán borí bọ̀.
Orílẹ̀-èdè,
But realistically speaking, tẹ́ bá ní pé kí n má tan Nàìjíríà, ọ̀mí mórí.
Ọ̀mìlẹ̀ rí ń bẹ̀ yẹn again. Coach Campos, ẹ jẹ́ wá sọ́dọ̀ yín.
Ẹ ṣe rí irú matches yìí, tẹ́ bá fẹ́ gba irú match yìí, máa ń sọ fáwọn èèyàn as a football coach, it's not about the coach, it's not technical. Tó àwọn èèyàn máa ń sọ pé because we are not technical, irú àwọn match ọ̀la ò ń ṣe technical. Nǹkan tó wà ń bẹ̀ ni pé nǹkan kan máa work fún Nàìjíríà. Ṣe rí coach yìí, gbà tó dé, relationship tó wà láàrin òun àti player láti gbà tó dé dìsìn, tẹ́ ẹ bá wo bọ́n ṣe ń dé, mò ń wo àwọn bọ́n ṣe ń dé, fúnra rẹ̀ ló ń lọ meet wọn, fúnra rẹ̀ ló ń welcome wọn. Kò ń ṣe pé NFF chieftaincies ló ń lọ meet àwọn players. Bọ́n ṣe ń dé, fúnra rẹ̀ ló ń welcome wọn, tó ń bá wọn sọ̀rọ̀, tó ń mú wọn wọlé. Mo rí pé relationship, tẹ́ bá dẹ̀ wo báwọn boys yẹn ṣe dé, bọ́n ṣe tètè dé, ó ti pẹ́ táwọn boys yìí Super Eagles, irú tó bá yẹ pé gbà kan ni mo lè bá yín bẹ̀tẹ̀ pé a ṣe máa sọ pé 15 ṣẹ̀ dé lánàá. Bẹ́ẹ̀ ni.
15 ṣẹ̀ṣẹ̀ dénú 23.
Lánàá tó fẹ́ gba match lọ́la, ṣùgbọ́n wọ́n ṣe ń gbá match jọ tó Saturday, Osimhen ti dé Sunday lálẹ́. Àwọn bíi mẹ́ta ló kọ́kọ́ dé.
Friday Tiẹ̀ làwọn Galatasaray play.
Yeah, ó ti ń dé. Tó bá dẹ̀ wò kó tó díjọ́ Tuesday, ẹnìkan péré ló kù, which is
Alhassan Yusuf.
Tí coach ẹ̀dẹ̀ ti sọ pé ẹni tó bá ti lè dé níjọ́ Wednesday kò ní sí ní plan fún match jọ Tuesday.
Amẹ́ríkà lòun ti ń bọ̀.
Now ẹ wá wo new manager bounce yẹn. Ẹ jẹ́ sọ nǹkan fún yín, tẹ́ ẹ bá wo team Nàìjíríà yẹn, èèyàn méjì péré ló ti lọ sí World Cup: Troost Ekong àti Alex Nwobi. Gbogbo àwọn yòókù, young players, good talent, wọn ò lọ sí World Cup rí. Ọ̀pọ̀lọpọ̀ wa tún lè má ní chance míì fún next year, because àwọn tó ti dàgbà kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ tó lè má ní chance fún next 4 years, torí kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Now wọ́n fẹ́ play Rwanda tó jẹ́ gym fún wọn. Èmi believe pé tí ò bá ṣe pé position ta wà, Nigeria should not be under pressure láti win match yẹn, because Rwanda máa ní kíní yẹn máa ó máa pàtí nǹkan tí Rwanda ní ju wà lọ ojú pé wọ́n ní a set of play, a set of team. Àwa ní individual talent, but àwọn ní team nǹkan tó ń pè ní football team náà ní tó ń gbé dání, kò ń ṣe talent. Wọ́n ní bunch of players, òṣìṣẹ́ ọ̀wọ̀ náà ní, kò ń ṣe ẹyọ kọ̀ọ̀kan. So wọ́n believe náà pé ẹ bá gbé Brazil wá pẹ̀lú team tá a ní, a lè nà yín. But tí Nàìjíríà bá fẹ́ wo pé nǹkan tá a ní, tá a gbé dání kọ̀ọ̀kan individually, we can punish Rwanda, but kò ń ṣọ̀rọ̀ tactics. Kí coach má change tactics time play. Kó kàn sọ fún wọn pé go in there, enjoy your game and let's win the match. Ṣùgbọ́n tó bá ti ń di pé mo fẹ́ impose tactics tèmi lé yín lórí, wọ́n máa ní problem, because wọn ò tí ì lè jẹ́ sí tactics coach yẹn. So kò ń ṣe experimentation. Go in there, behave like a Nigerian. That hard attitude tá a ní pé a kì í tètè gbà fún failure ní Nàìjíríà, tá a bá lè lò that spirit of Naija, Rwanda is nobody níwájú squad tá à ń kó lọ yẹn.
Ẹ ọ̀dà, ọ̀rọ̀ kan bẹ tí ń tawọ́ tasẹ̀ nù mí tó sì yẹ ká fi ṣe ìtàkùrọ̀sọ nírọ̀lẹ́ tòní, ká wá sí ojú òpó lẹ̀ fáwọn aráalé láti pè wọlé kí wọ́n dá sí i. Bórílẹ̀-èdè Nàìjíríà bá kùnà láti kópa nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ọdún 2026, ta ni ká dẹ̀bi rò? Àwọn mẹ́rin kan bẹ tí mo fẹ́ dákọ̀. Àkọ́kọ́, olùkọ́ni Jose Peseiro, ọgbà ìfigagbága méjì àkọ́kọ́, ó ta ọ̀mì. Olùkọ́ni Finidi George, ọgbà ìfigagbága méjì, ó pàdánù ẹyọ kan, ó ta ọ̀mì kan. Olùkọ́ni Eric Chelle, àjọ NFF. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ní bẹ́ńlẹ̀ báyìí. Ọ̀dọ̀ yín ní padà sí Adéníyì Adémilúà.
Bórílẹ̀-èdè Nàìjíríà bá kùnà láti kógojá lọ sínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ta ni ká dẹ̀bi rù nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo dákọ̀ yìí? ABC Sports.
Àjọ NFF.
Àjọ NFF.
Àjọ NFF.
Ìdí?
Ìdí tí mo fi rò pé àjọ NFF ni pé àwọn ni wọ́n ní ojúṣe láti tètè wá nǹkan ṣe tí nǹkan bá fẹ́ mẹ́hẹ̀. Olùkọ́ni Jose Peseiro, òyìnbó ni. Àwọn ọmọ Pọtugí ni. Ìwọ̀nba ní ọ̀rọ̀ Nàìjíríà kàn mọ́. Nígbà tá a lọ sí ife ẹ̀yẹ àgbáyé tó kọjá, àwa ló ń dùn, kò sí nǹkan tó kan òyìnbó pẹ̀lú pé nìkan ò wá. Then ó gbá ìfigagbága méjì àkọ́kọ́, ó ta ọ̀mì. A lè bu díẹ̀ bọ́, a lè bu púpọ̀, torí a máa sọ pé wọ́n ṣáàna òun.
Unbeaten ló ń wà.
Ọ̀hún ni. Tabadẹ̀sí ní ká wo olùkọ́ni kejì, Austin Eguavoen náà.
Finidi George.
Finidi George, òun náà gbá méjì, ó ta ọ̀mì kan, ó borí ẹyọ kan.
Ó pàdánù ẹyọ kan, kò borí kankan.
Ó pàdánù ẹyọ kan.
Ó ta ọ̀mì kan.
Ó ta ọ̀mì kan. A rí wípé eléyìí, nínú possible 6 points,
òun ní 1 point.
Ẹni àkọ́kọ́ nínú possible 6 points,
òun ní 2 points.
A rí pé àwọn méjèèjì, below average ní performance wọn.
Kò sí rọ́ńbẹ̀.
Lóòótọ́, ìkan ṣe dáadáa jù kan lọ, ṣùgbọ́n kò sí ètò ṣe dáadáa tó náà àwọn méjèèjì. So ìdí tí mo fi ń sọ níbí níjẹta nígbà tá à ń sọ̀rọ̀ Austin Eguavoen, mo ní kó má tiẹ̀ sọ̀rọ̀ rárá. Inú yílà yìí ló tá a wà yìí, òun gan-an ló kó wa sí. So Eric Chelle àti ní lè sọ̀rọ̀ nípa tiẹ̀ báyìí nítorí pé kò tí ì jábọ̀ iṣẹ́ ìríjú tiẹ̀.
Òun náà ti bẹ̀rẹ̀ sẹ́ẹ̀ríjú ẹ̀ báyìí.
Òun náà.
Ibi tí mò ń lọ ni pé bá a bá kùnà.
Tá a bá kùnà, ẹ jẹ́ kí a wòye tí yóò kàn nú ọ̀rọ̀ yìí. Fún àpẹẹrẹ, mo fi ṣàpẹẹrẹ ni, tí a bá kùnà, tó bá jẹ́ ẹyọ kan péré ló gbá nǹkan tán fi lé, ẹ jẹ́ ká sì máa wò ó. Ẹ ṣe pé ìfigagbága sì pọ̀.
Ó kù mẹ́fà.
So tó bá jẹ́ òun ló wá kó mẹ́fẹ̀ẹ̀fà tó kù, òun náà lè sọ pé kò kan òun nínú ó ṣe ó wà ní ìgbọ́nu ṣàkóso mẹ́fà nínú 10.
Sẹ́ni kankan wà ní ọ̀rọ̀ yẹn. Ẹ tí ì mú àwọn kankan mọ́, márùn ló yẹ kó jẹ́.
Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, mo kàn sí gbé yẹn wá ni.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ó yẹ kẹ́ mú àwọn player mọ̀.
Pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù.
Wọ́n pè nǹkan kan ní patriotism. Àwọn player Nàìjíríà ò ní.
Wọn nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí.
Wọ́n kàn ń most time ẹjẹ́ àlọ́ gbà. Ẹ jẹ́ sọ nǹkan fún yín, most time tí orílẹ̀-èdè bá wo àwọn ìwà kan fún yín, ẹ wò pé jersey yìí, àmì láyé àwọn tẹ tó wá sẹ́yìn, àwọn òróró gbà tó yìí, orúkọ náà wá ń gbà yẹn, orúkọ most wọn tó wó orúkọ náà, a kàn mọ̀ wọ́n, kò ń ṣe pọ́n lówó tó fúnbọ̀ ò tí ì dówó bá gbà yẹn. Tó wáyé pé spirit gbà yẹn wà nísìn, ẹgbàgbẹ́ ẹni tí ó náà wà láfíríkà òmùra, you will see people marking, people playing. Nísìn wọn á fẹ́yàn míì pass, tó bá control, tó bá lọ, tá kàn máa lọ bí ìgbà tó yẹ pé kò tiẹ̀ dùn. Àìmọye matches tá a lose, àwọn èèyàn ẹ̀ tó gbọ́ lálẹ́ pé wọ́n lọ club lánàá, kó dùn wọ́n, because ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, ṣé nítorí pé wọ́n ibi tó wà lókè, wọn ò rí ibi dúró sí mbẹ̀ náà ṣe wá Nàìjíríà. So tí patriotism bá wà ń bẹ̀, ẹ gbàgbé ọ̀nà a ti mọ̀ pé àwọn NFF wa àpòpò àpòlẹ̀ lórí no, almost all the department Nàìjíríà ni. So ti ṣe bí Nàìjíríà láti lọ sí Olympic tán ti yọ owó ẹni tó yẹ kó 100 meter fún wa, tá ti mọ̀ pé alẹ́ ní nǹkan tó yọ orúkọ ẹ̀ kú.
Kò sí rọ́ńbẹ́, àgbọ̀n kankan dì sí
But tó bá wà patriotic enough fún orílẹ̀-èdè, that's why mo sọ pé sometimes it's not about coach, it's not about tactics. Àwọn player ní ò bá wọn sọ̀rọ̀ pé, "Hey guys, let's go and do this."
ọ̀dà Adéníyì, Coach Campos, ẹ̀yin ẹsẹ̀ ni dúró díẹ̀ bẹ́yẹn náà. Akóredé Adáramájà, ìfigagbága Rwanda àti Nàìjíríà, níbo lẹ́yìn rò lérògbà tiyín pé yóò wò sí tó bá di lọ́la?
Èmi rí sí ọ̀mì.
Ọ̀mì lẹ́yìn náà tún rí?
Bẹ́ẹ̀.
Kí nìdí tẹ́ fi rọ́mì?
Ìdí tí mo fi rí lọ́mì ni pé Ìdí tí mo fi rí lọ́mì ni pé àwọn agbábọ́ọ̀lù wa, mi ò rò bóyá wọ́n serious pẹ̀lú ẹ̀.
Ẹgbẹ́nu sí kinní yẹn dáadáa. Wọ́n mọ̀ mean business, wọ́n mọ̀ tètè dé sí ibùbá ìgbáradì.
Tí mo fi sọ pé wọn ò serious pẹ̀lú ẹ̀ ni pé a ní bọ́ọ̀lù lọ́la, wọ́n ẹ̀ṣẹ̀ ń débi irú alẹ́ ìní, irú alẹ́ àná. Time wọn náà fẹ́ fi ṣe tí wọ́n fẹ́ fi ṣe training tí wọ́n fi jọ mọ owó ara wọn, nítorí pé ibi kan ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí ó kálukú ti wá, kì í ṣe pé wọ́n ń gbá bọ́ọ̀lù pọ̀ níbi tán wà. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti wá, so wọ́n gbọ́dọ̀ jọ ṣe training papọ̀ kán jọ mọ owó ara wọn. Ọ̀mì lèmi rí game ọ̀la sí.
Ọ̀mìlẹ́rìnú game ọ̀la. Alẹ́ ká kéde àti ìpolówó ọjà báyìí. Nígbà bá padà dé, a wá tẹ̀síwájú. Ilẹ̀ òkèrè láàlọ́, a kàn mú bí ìfigagbága bíi méjì àbí mẹ́ta eléyìí tí ó wáyé nínú díje UEFA Nations League ìpele kẹta sí àṣekágbá quarter final. À ń lọ wá ń bọ̀ wá, gbogbo ara báyìí la fi ń bọ̀. Ibi ajé bá kalẹ̀ sí làápàtì ọjà sí. Ẹ̀ ńlẹ́ ń bẹ̀ wọ́n, ẹ kú kalẹ̀.
Yìí.
Ìkànnì ẹni yìí ní kẹ́ máa gbọ́, Honor 103.5.
Honor 103.5 FM, ìkànnì alápọ̀nlé ni wá.
Láì dènà pẹ̀lú umrah àti hajj nílé iṣẹ́ Aljanna Travels, wẹ̀lẹ̀mú ni. Alhamdulillahi rabbil alamin. Gbogbo àwọn tó ń bá wa rìnrìn àjò ló ń kan sára, tí wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Allah láì kábàámọ̀ nígbà kọ̀ọ̀kan. Ilẹ̀kùn tún ti wá sí fún ìforúkọsílẹ̀ hajj 2025 tó fi mọ́ umrah Ramadan tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ yìí. Àwọn èèyàn ti ń forúkọsílẹ̀. Gbogbo àwọn tó ti ń bá wa rìnrìn àjò ló lè ròyìn pẹ̀lú ìgbádùn àwọn òtẹ́ẹ̀lì tó ṣàrà ọ̀tọ̀ tí ò jìnnà sí haram ní Maka àti Madina, oúnjẹ tó dọ́sọ̀ lójoojúmọ́ tó fi mọ́ síyára ọ̀fẹ́ fáwọn alálàájì wa. Tó bá ti wáyà yẹn, má fàkókò játa àmọ́ èyí tó bá wù yín nínú ètò hajj 2025, basic, executive, standard tó fi mọ́ VIP wà ńlẹ̀. Ẹ kàn sí Aljana Hajj and Umrah Services Nigeria Limited lólùlé iṣẹ́ wa tó wà ní Navada Plaza, 140/142 Liberty Road, Elewure Bus Stop, Ìbàdàn, tàbí kí ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09044444945 tàbí 07037117801. Àṣepé iṣẹ́ bí ẹni fẹ́ràn jẹ̀kọ́ ní hajj àti umrah ní Aljanna Hajj and Umrah Services Limited.
Ọmọ Nàìjíríà, níbo là ń lọ?
Gbàgede ọ̀rọ̀, bílùú kan ọ̀bà dá ọ̀rọ̀ ní tẹ́lẹ̀ rẹ̀ láti jẹ́ kí ẹ tó gbádùn wá síwájú sí i. Ìkànnì yìí ti ṣàgbékalẹ̀ ètò kan, ètò kan, Gbàgede Ọ̀rọ̀, níbi tí a ti máa gbàlejò àwọn akíkanjú àyànnànà tọrọ dalẹ́nu wọn sáká, tí wọ́n sì máa ṣàtúpalẹ̀ ibi ọ̀rọ̀ dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà.
Tó bá ti pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ẹni justice system wa àdàfẹ́ tí gbọ́ pé nìkan kó 10 billion, 80 billion, 84 billion, kíní kan billion, àwọn kíní yóò sí ní kankan ṣe sí.
Tó ń ti àwọn àgbàlagbà òṣèlú, àwọn tó wà ní ipò adarí láti wá jábọ̀ fún wa níbi ọ̀rọ̀ dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà.
Òfin yìí kò ya àwọn tó wà lẹ́yìn àríwá Nàìjíríà, kò yà wọ́n sọ́tọ̀ kúrò ní àwọn tó wà ní ìsàlẹ̀. N tó ń sọ ni wípé bóńkálukú bá ṣe dájọ́ náà ló fi yẹ kán máa kó àjọ.
Gbàgede Ọ̀rọ̀, láti ọjọ́ Ajé Monday sí ọjọ́ Ẹtì Friday lẹ́ẹ̀mọ́ gbọ́ o, láti aago 9:30 òwúrọ̀ sí aago 11 gbẹ̀rẹ́. Gbàgede Ọ̀rọ̀, ọ̀rọ̀ kọ̀kọ̀ ní gbangba ní bọ̀.
Ìkànnì ẹni yìí ní kẹ́ máa gbọ́, Honor 103.5.
Honor 103.5 FM, ìkànnì alápọ̀nlé ni wá.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì Honor 103.5 FM, ilé ìtakalẹ̀ sí Bódìjà nílẹ̀ Ìbàdàn. Ìdíje UEFA Nations League ìpele kẹta sí àṣekágbá quarter final yóò gbìnà yálà sálẹ̀ tòní bọ́ bá ti ń da aago 9 ó kù ìṣẹ́jú 15. Ikọ̀ àgbọ̀jọ̀ orílẹ̀-èdè Croatia òun àti orílẹ̀-èdè France, Denmark ó gbàlejò orílẹ̀-èdè Portugal, Italy yóò mọ lọ́kìtì pí pẹ̀lú orílẹ̀-èdè Germany, orílẹ̀-èdè Netherlands àti orílẹ̀-èdè Spain wọ́n jọ mọ́ ràn pọ̀ bí ìgbín sàn. Níbo ni a ti kó ẹjẹ́ á kó pẹ̀lú orílẹ̀-èdè Spain àti Netherlands. Spain, àwọn ní European Championship báyìí, àwọn ládé yìí ń bẹ lórí wọn. Orílẹ̀-èdè Netherlands, ẹ mú ẹ kì í ẹran bí òrẹ̀ kọ́. Àwọn méjèèjì yìí wọ́n ti jọ pàdé láṣekágbá ìdíje ife ẹ̀yẹ àgbáyé lọ́dún 2010 lórílẹ̀-èdè South Africa, tó sì jẹ́ wípé orílẹ̀-èdè Spain ló láǹfààní láti gbégbá òrókè láṣekágbá yẹn. Ṣùgbọ́n bí nǹkan dé dúró báyìí, ìfigagbága tàṣálẹ̀ òní, Adéníyì Adémilúwà, ABC Sport, Netherlands Spain, níbo ló máa wó sí?
Mẹ́nubà pé orílẹ̀-èdè Spain borí ní ọdún 2010 yẹn, òun náà ni ẹyọ kan tán sì borí in their last four meetings. Wọ́n ti pàdé lẹ́ẹ̀mẹ́ta lẹ́yìn ìgbà yẹn, Spain ò padà borí kankan mọ́. Bẹ́ẹ̀ ni Netherlands borí méjì, wọ́n dẹ̀ ta ọ̀mì kan lẹ́ẹ̀mẹ́ta lẹ́yìn ìgbà yẹn. So but a lè kò sẹ́ni tó máa kóyan Spain ní ilẹ̀ Europe báyìí tó máa kóyan kiri, torí wọ́n wà in form. In their last five games ní UEFA Nations League, wọ́n borí gbogbo ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni. So ní àṣálẹ́ yìí, ó jẹ́ ìfigagbága tí ó máa fẹná sójú kẹ̀kẹ́kẹ́ ni, ṣùgbọ́n èmi rò pé torí form tí orílẹ̀-èdè Spain wà pé wọ́n buwa iná.
Adéníyì Adémi, ebi Coach Campus, lọ́dọ̀ tí yín bo ní lọ.
Tí Spain wà, èmi náà máa tẹ̀lé wọn because sometimes tó bá win ní irú Europe tó gbà yẹn, wàá fẹ́ tọ̀pẹ̀, wàá fẹ́ fi nǹkan lé lórí.
Èèyàn fọba lé.
Nígbà téèyàn kọyán tó fọ tó fi Tí Spain pẹ̀lú ẹgbẹ́ squad wọn yẹn, tí wọ́n bá fi lè gba competition yìí, wọ́n á jẹ́ the most youngest squad ní European competition tó ń gbárù àwọn competition yìí.
ọmọ lé ní.
Tẹ́ bá dẹ̀ wò, ẹni tó bá dàgbà jù nínú squad yẹn ló máa wà níbi 25, 26.
Gbogbo àwọn ọmọ 18, 19, 20, 21 nìkan tó kó jọ. So wọ́n ní future, and àwọn ọmọ yìí máa fẹ́ wọ́n fẹ́ ṣe kí ni better coordination dẹ̀ wà láàrin wọn nísìnyí, ìfẹ́ yẹn wà, so wọ́n fẹ́ take opportunity yìí.
Olùkọ́ni De La Fuentes rèé.
Wọ́n fẹ́ take opportunity láti win a lot of trophies for themselves. So ó máa jí ìmúra, even tó ní mo sọ fún yín pé World Cup tó ń bọ̀ yìí, tá a bá ṣọ́ra, Spain wà lára àwọn better, the one of the five contenders tẹ́lẹ̀ wò pé ṣó lè gba World Cup.
Ọ̀dà, ẹ̀jẹ̀ á sí ojú òpó lẹ̀, 09151035555. Ìfigagbága Nàìjíríà àti Rwanda ọ̀la, níbo lèròǹgbà tí yín ó wò sí lórí ẹ̀? 09151035555. Ẹ jẹ́ á lọ sínú ìfigagbága eléyìí tó kàn, torí pé ìfigagbága eléyìí tó kàn yìí láàrin orílẹ̀-èdè Italy àti orílẹ̀-èdè Germany. Adéníyì Adémilúwà, ABC Sport, ọ̀dọ́ yìí mọ̀ ń bọ̀. Ẹnìkan tí ń bẹ lójú òpó. Hello, ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi ẹ ti ń pè. Ẹ ti wà lójú òpó o. Àgbọ̀yìn, ẹ gbóhùn sókè dáadáa. Ojú òpó ọ̀hún ti rè, ó ti rè. Adéníyì Adémilúwà, ẹ jẹ́ á lọ sínú ìfigagbága Italy Germany lásàlẹ̀ tòní.
Pẹ̀lú gẹ́gẹ́ pressing style tí orílẹ̀-èdè Germany máa ń gbá, ṣé kò ní yà wá lẹ́nu láti gbọ́ pé orílẹ̀-èdè kan wà tó mú Germany ní gan? Torí Italy mú wọn ní gan.
Italy mú Germany gan.
Italy mú wọn ní gan. Kò sí orílẹ̀-èdè tó ná orílẹ̀-èdè Germany tó orílẹ̀-èdè Italy ní world football. Bẹ́ẹ̀ni, àti pé ní láti ọdún 2006 sí àkókò tá a wà yìí, láti 2006, ó ti di ẹ̀ẹ̀mẹwàá tí wọ́n ti.
Hello, ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi ẹ ti ń pè. Sulaimon láti Basọ̀run.